آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعين ونستغفره ونعوذ من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. A kí yín pẹ̀lú kíkí tọ́lá, kíkí tọ́lá, kíkí ti àlìkíyàmọ̀ pé a kú ojúmọ́ tòní. Abẹ́ Ọlọ́run kí ìkẹ́ ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. A kí yín káàbọ̀ sí orí ètò wa Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn wa lónìrànràn. Abẹ́ Ọlọ́run bá eléyìí tí a fẹ́ ṣe láṣálẹ́ tòní, kọ́lọ́un má ṣe ìtẹ́wọ́gbà lọ́wọ́ wa kó má dàlú wa ń gbáyà. Orúkọ tèmi ni Dhikrlahi Àbúyọ̀sọ́rẹ́. A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa Àgbọ́yé Islam. Ìta fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ́ tòní, òun náà ni pàtàkì oṣù Rọ́jàb. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé inú Rọ́jàb la wà, a dẹ̀ tí ń bá bọ̀, ó ṣe díẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, à ń gbáradì fún Shaban léyìí tí ó tún máa tẹ̀lé òun náà ní Ramadan. Gbogbo àwọn ìgbáradì yìí, kí ni Ọlọ́run bá fẹ́ fún wa? Kí ni ó gbà lérò fún àwa Mùsùlùmí látara àwọn oṣù yìí? Kí ni àwọn àǹfààní tá a rí nínú àwọn oṣù náà? Gbogbo ẹ̀ náà ni a fẹ́ gbọ́ láṣálẹ́ tòní. Pàtàkì oṣù Rọ́jàb, òun ni wọ́n fẹ́ bá wa sọ. Àwọn tó máa bá wa sọ ti wà ní ìkàlẹ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Tá bá padà dé, a tẹ̀síwájú pẹ̀lú ètò yín, ètò wa Àgbọ́yé Islam. Bismillah.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa Àgbọ́yé Islam, tí a ti ń gbéyẹ̀wò pàtàkì oṣù Rọ́jàb, eléyìí tí a mú wá fún aláṣẹlẹ̀ tòní. Tá a bá wò ó, Rọ́jàb náà ti ń lọ, ó ti ń kásẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n a fẹ́ gbọ́ kí ni àwọn pàtàkì tó ń bẹ nínú oṣù náà, kí ni àǹfààní tó ń bẹ nínú oṣù yìí. Àwọn tó máa bá wa sọ ti wà ní ìkàlẹ̀. Àwọn náà ni Naibul Imam wa ní Ìṣọ̀yìn Muslim Community ní Ìṣọ̀yìn Ìjẹ̀bú. Àwọn ustaz wa Sheikh Abdulwase Kasali, kí Ọlọ́run má ṣe jẹ́ ká rí wọn pé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò Àgbọ́yé Islam.
Ẹ ṣeun púpọ̀.
Oṣù Rọ́jàb, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé oṣù ojú ọ̀run oṣù 12 ni. Oṣù Rọ́jàb dẹ̀ jẹ́ kan nínú àwọn oṣù àbọ̀wọ̀ tí Ọlọ́run bá ròyìn pé kò ní sí ìfàǹfà ńbẹ̀, kò ní sí làásìgbò ńbẹ̀, kò ní sí. Kí ni àwọn àǹfààní tí Rọ́jàb gbé wá fún ẹnì kọ̀ọ̀kan wa? Bó tiẹ̀ ṣe pé àwọn bàbá máa ń pè ní oṣù arúgbó, wọ́n dẹ̀ fi yé wa pé arúgbó táwọn ń sọ, òun náà ni arúgbó ọjọ́ tí ó jẹ́ Ọlọ́run ọba, pé oṣù Ọlọ́run ni. Aha. So kí ni àǹfààní tó ń bẹ nínú oṣù Rọ́jàb? Bismillah.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ̀rí oṣù Rọ́jàb, oṣù ẹlẹ́ẹ̀keje ni nínú àwọn oṣù ojú ọ̀run. Tó dẹ̀ jẹ́ pé lẹ́yìn oṣù Rọ́jàb tí à ń wí, a kó sínú oṣù ẹlẹ́ẹ̀kẹjọ tá a mọ̀ sí Shaban. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹjọ, a kó sí oṣù ẹlẹ́ẹ̀kẹsàn-án, eléyìí tí a mọ̀ sí Ramadan. Ọlọ́run bá mọ̀ọ́mọ̀ tó bẹ́ẹ̀ fún wa ni. Nínú Quran chapter 9 verse 36 yẹ, Ọlọ́run bá emphasize fún wa bẹ́ẹ̀ pé inna iddata shuhurin indallah.
Pé òǹkà oṣù lọ́dọ̀ òun Ọlọ́run ọba o, ká mọ̀ yìí pé isna ashara shaharo, pé 12 ni wọ́n. Ṣùgbọ́n bó ṣe wá jẹ́ 12 yẹn náà, Ọlọ́run bá ti gbé e kalẹ̀ bẹ́ẹ̀ fi kìtàbìlà nínú ìwé òun Ọlọ́run ọba. Ẹ̀rí yawma khalaqa samawati wal ard, láti pilẹ̀ tọ́lọ́run bá ti dá sánmọ̀ àtilẹ̀, miniha arbatul harum. Ọlọ́run bá ní àwọn mẹ́rin kan ń bẹ nínú àwọn 12 yẹn tó pé a ṣe ní oṣù àbọ̀wọ̀. Pé Ọlọ́run bá pè ní oṣù àbọ̀wọ̀, àbọ̀wọ̀ níbi kíni? Àkọ́kọ́ nú ẹ̀ náà ni pé Ọlọ́run bá jẹ́ ká mọ̀ pé oṣù yìí o, oṣù kan tóun Ọlọ́run bá ti fi àdìpèlé sínú ẹ̀san tá a máa gbà fẹ́ni tó bá lè ṣojú kòkòrò ìṣe dáadáa nú ẹ̀.
Àdìpẹ̀lẹ̀ ẹ̀san.
Bí ẹ̀san dáadáa ṣe wá jẹ́ àdìpèlé nínú oṣù yìí, bẹ́ẹ̀ náà ni ẹni bá kọjá ẹnu àlà,
Allahu Akbar.
irú ìyà tí ó jẹ pó kọjá ẹnu àlà yẹn, ó kọjá èyí tí ó jẹ nínú àwọn oṣù mi.
Àdìpẹ̀lẹ̀ ìyà.
Ṣe ló fi jẹ́ pé nínú àwọn oṣù táwa mùsùlùmí tá a gbọ́dọ̀ ní fura mọ̀, tá a dẹ̀ gbọ́dọ̀ ní ìkóra ẹni níjàánu tó máa lékún àwọn ìkóra ẹni níjàánu tá a ti ń kóra wa níjàánu. Torí pé Islam kò fìgbà kan fa mùsùlùmí sílẹ̀ tí ò tọ́ wa sọ́nà, tí ò gáìdì wa, tí ò kọ́ṣán wa lórí kí ni ká ṣe, kí ni ká má ṣe. Ṣùgbọ́n nínú oṣù yìí, mùsùlùmí á tún wà extra careful, báwọn olóyìnbó ṣe máa ń sọ. So extra careful níbi àwọn iṣẹ́ olóore tó ń ṣe, kó rí pé òun lékún nínú àwọn iṣẹ́ olóore yẹn ní bọ́lọ̀ bá bá ṣe gbà ní ààyè mọ́, kó sì rí wípé òun gbìyànjú, òun sá fún gbogbo nǹkan tó bá lè hùn kó jẹ́ ẹ̀ṣẹ̀, bó tilẹ̀ hùn kó mọ, nítorí pé àwọn ẹ̀ṣẹ̀ yẹn ó máa máa ṣàlékún ìjìyà sí fún níwájú Ọlọ́run ọba ni. Ẹlẹ́ẹ̀kejì wá rèé, òun náà ní ká mọ̀ pé oṣù yìí nínú oṣù tá a gbọ́dọ̀ lékún nínú ìbẹ̀rù Ọlọ́run ọba wa ni. Takwala, ìbẹ̀rù Ọlọ́run. Torí pé àwọn iṣẹ́ eré tá a ní ká ṣe yẹn náà, kò sí nǹkan tó fẹ́ bí sí wa lára bí kò ṣe ìbẹ̀rù Ọlọ́run.
Ṣe ìbẹ̀rù Ọlọ́run, ìpayà Ọlọ́run.
So mùsùlùmí gbọ́dọ̀ á máa wò ó pé báwo ni mo ṣe lékún sí nínú ìbẹ̀rù Ọlọ́run nínú oṣù yìí. Oṣù kan ni tó yẹ pé mùsùlùmí máa ń tún lékún nínú ìmáa wá àforíjì ẹ̀ṣẹ̀ lọ síwájú Ọlọ́run, tí ó máa túbá lọ síwájú Ọlọ́run, tí ó sì ṣe àtúnṣe gbogbo ohun tó dàbí pé ó kù díẹ̀ káàtó nínú àlámọ̀rí ẹ̀ níwájú Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà tá a bá ti wá mójútó eléyìí, ká mọ̀ pé oṣù yìí o, Ọlọ́run fi ṣe oṣù àánú fún wa ni láti lékún nínú àwọn nǹkan tó lè jẹ́ kí ẹ̀mí wa kó ní ìdàgbàsókè níwájú Ọlọ́run, àti láti palẹ̀mọ́ de oṣù ńlá nì tó máa wá lóṣù méjì sí ìgbà tí a wà yìí, òun náà ní oṣù Ramadan.
A wà yìí.
Torí pé àwọn olóyìnbó máa ń ní he who fail to plan definitely plan to fail. Ẹni tí ò bá ti ṣe palẹ̀mọ́ de nǹkan tó yẹ kó palẹ̀mọ́ de, ó ti ń palẹ̀mọ́ de ìjákulẹ̀. Kọ́lọ́run kó má jẹ́ àjákulẹ̀. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé kan nínú àwọn àgbà àfà ó ṣàlàyé fún wa, ó ní ẹ̀rí oṣù Rọ́jàb, ó lóun náà ní oṣù tá a máa ń fúnrúgbìn dáadáa.
Allahumma amin.
Ó ní tó bá di oṣù Ṣàbán, irúgbìn tá a ti fín, tá a ti fọ́n ká yẹn o, á wàá bomi sí i, tí irúgbìn yẹn ó fi wá dàgbà, tí ó so èso. Ó ní tó bá di oṣù Ramadan, á wà lọ máa ká àwọn èso tó dùn tí irúgbìn yẹn tó bá máa mú jáde. Ìtumọ̀ ẹ̀ náà ni pé gbogbo dáadáa tá a bá fẹ́ ṣe, a ti gbọ́dọ̀ gbìn kalẹ̀ láti inú oṣù Rọ́jàbù tá a wà yìí. Bó tiẹ̀ jẹ́ pé nínú àwọn nǹkan tá a máa sọ̀rọ̀ bá, òun náà ni wípé oṣù yìí òun ṣe oṣù kan tí ànábì mọ̀ tó kàdìkàdì, tó wá sọ pé eléyìí, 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 eléyìí náà ni kẹ́ ẹ ṣe nínú iṣẹ́ rere o, tí ó wàá di dólè lé wa lọ́rùn. Ànábì kò sọ pé ká gba iye àwẹ̀ kan nínú ẹ̀,
Nínú ẹ̀. Naam.
kò sì ní ká kí àwọn irun kan tó special nínú ẹ̀, gẹ́gẹ́ bí àwọn àáfàá súnà tó fi yé wa.
Allahu Akbar.
Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé a lè gbà àwẹ̀ nínú ẹ̀, kò dẹ̀ túmọ̀ sí pé a lè yan náfìlà nínú ẹ̀.
A lè gbà àwẹ̀, àbá lè yan náfìlà nínú ẹ̀.
In fact, ọjọ́ 27 nínú oṣù yìí la gbọ́ pé Ànábì sàlám rìnrìn àjò
30. Allahu Akbar. Bá tí ẹ ṣe ń bọ̀ ń bẹ́ẹ̀ tó bá yá.
lọ sọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Níbi ìrìn àjò yẹn, Nǹkan tọ́lọ́run wá fún un tó jẹ́ gbòógì òun náà ni ìrun kíkí tó mú bọ̀ ìrun wákàtí 5 tá à ń kí.
Allahu Akbar.
So ní oṣù yìí ó yẹ kí mùsùlùmí nípinnu wípé àwọn ọ̀run mi yẹn o, Máa mójútó dáadáa ju bí mo ṣe mójútó látẹ̀yìnwá.
Báwo ni mo ṣe máa mójútó?
Bí ẹni tó ṣe pé tó bá ti kí tàárọ̀ ó tún dalẹ̀, àkípọ̀ ló ń jọ Ọlọ́run lójú. Ẹlòmíì sì ni ìrun ọjọ́ jímọ̀jímọ̀ ni, ẹlòmíì àsùbá nìkan ni, ẹlòmíì ọdọọdún ni.
Ẹ̀mí ọdọọdún.
So àsìkò yìí lásìkò tí èèyàn máa ń ní ìpinnu, tí máa ń ṣe àníyàn ẹ̀ lọ́tun pé Ọlọ́run èmi náà tún fẹ́ tẹ̀síwájú kúrò níbi tí mo wà. Kò sọ́mọ ẹ̀dá ènìyàn tó ń fẹ́ dúró lójú kan lórí àlámọ̀rí ilé ayé. Bẹ́ẹ̀ náà ni àlámọ̀rí tí ó jẹ́ ká róore lọ́dọ̀ Ọlọ́run, kò yẹ ká dúró lójú kan. Àbẹ́ni tó ṣe pé wọ́n á ti kíjàn ọmọ tán kóhun tó dé mọ́ṣáláṣí, ọkùnrin sì ni ẹ́. Àbẹ́ni tó ṣe pé nígbà tí wọ́n bá ti ṣe kábàrà alákọ̀ọ́kọ́ lòun ṣẹ̀ máa ń wọ mọ́ṣáláṣí, kò bá kábàrà alákọ̀ọ́kọ́ rí nígbèsè ayé. Ẹlòmíì ò kí ń tó ń sáfù wájú náà àwọn ọkùnrin, sáfù ẹ̀yìn ṣáá ni. Kọ́nà kó má ṣe tiwa bẹ́ẹ̀. So oníkálukú ló ní àwa ní dárájà sí dárájà sí dárájà sí fúnra wa ni. Kò wá sí ẹni tí ò ní dárájà tó kàn níwájú tó yẹ kó sọ pé mo tún fẹ́ lépa bá nínú oṣù Rọ́jàbù yìí nípasẹ̀ rẹ̀. Tó bá ń kírun ẹ̀ ń jọmọ̀, ṣé òun bá tẹ̀gbẹ́rà ti ram? Tó bá ń bá tẹ̀gbẹ́rà ti ram, ṣé tó bá sálámọ̀ tán o máa ń dúró ṣàdúrà? Àbáwọn kàtígórì pé bó bá yẹ sálámọ̀ wọ́n náà ti fò jáde nìyẹn.
Náà ti dìde.
Táwọn bàbá ní ẹni tó tajà tí ò gbowó, ó dàbí ẹni tó tajà tí ò gbowó ni. So oníkálukú tá a bá jókòó tá a wọra wa wò, kò sẹ́ni tó pé nínú dáadáa tá a fẹ́ ṣe nínú oṣù yìí ju pé kóníkálukú wò pé ibo ni mo dé, èwo ló tún kùn. So báwo ni mo ṣe fẹ́ lo àǹfààní oṣù yìí láti tún sún síwájú lọ síbi tó tún kàn yẹn nínú ìdàgbàsókè nínú ẹ̀sìn. Ó wá ń bẹ bẹ́ẹ̀ níbi irun tá à ń kí, ní pàápàá jùlọ àwọn ọ̀ràn ọ̀ranyàn. Ó tiẹ̀ tí wá ń kí ọ̀ranyàn yẹn, Ọlọ́run ti ràn ẹ́ lọ́wọ́, ó ti kí dáadáa. Àwọn nọ́fìlà ńkọ́, èwo ló mójútó ń bẹ̀? Àwọn yẹn náà sì pọ̀ rẹ́gẹ́dẹ́. Èwo ló ti ń ṣe ń bẹ̀, èwo ló rí ṣe ń bẹ̀? So kéèyàn identify ẹ̀. Wọ́n tiẹ̀ ń pè irun kan ní sọ̀látù ìsìkára, pé a fi máa ń ṣe kí ni o, a fi máa ń wà tọ̀sán lọ. Ṣé mo tiẹ̀ kiri nínú ìgbésí ayé mi? Kí wọ́n náà tiẹ̀ wá ṣẹ̀ṣà pé nínú oṣù yìí náà fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n pe sọ̀látù kan ní sọ̀látù ájà, tá a fi tọrọ, tá a fi wá gbọ́ bùkátà níwájú Ọlọ́run. Mi ò kiri, kémi náà tiẹ̀ foṣù kí n fi ṣe kí ni, kí n fi bẹ̀rẹ̀. Wọ́n pè kan ní sọ̀látù dùwà, bó ṣe pọ̀ nìyẹn. So inú oṣù náà lóṣù tó yẹ pé èèyàn náà máa ń wò pé jẹ́ kémi náà gbìyànjú ìtí mi ò tí ì rí ṣe nínú ẹ̀sìn, kémi náà fi lọ́lẹ̀ kí n gbìn nínú oṣù yìí. Tó bá máa fi tóṣù Ṣàbán, ó ti mọ́ mi lára. Tó bá tó wá fi doṣù Ramadan, àmọ́ wá sọ di iṣẹ́. Ládàá yẹn á wá pọ̀ nínú oṣù Ramadan. Bẹ́ẹ̀ náà làwẹ̀ gbígbà, bẹ́ẹ̀ náà ni sọ́dákọ̀ ṣíṣe. Ẹ̀yẹn wo báwa mùsùlùmí máa ń ṣe sọ́dákọ̀ nínú oṣù Ramadan, ó pọ̀ gan. Àsìkò yìí ló yẹ ká ti bẹ̀rẹ̀.
Àsìkò yìí ló yẹ ká ti bẹ̀rẹ̀, pàápàá jùlọ sọ́dákọ̀ ṣíṣe, ìrun kíkí àti gbogbo iṣẹ́ olóore tá a máa wá forí gbára wa nínú Ramadan, tá à ní jẹ́ kí gbogbo ẹ̀ ní kíní a máa ṣe olùpáǹtẹ̀tẹ̀. Gbogbo ẹ̀ náà ni a gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ láti àsìkò yìí. Kò ń ṣe ní Ramadan ni ó gbọ́dọ̀ ti wá rí wa ká máa ṣe. Ẹ jẹ́ ká dókè lọ́hùn kí agbọ́n tán ní fún wa, á tún tẹ̀síwájú pẹ̀lú ètò yín, ètò wa Àgbọ́yé Islam, ibi tá a ti ń gbéyẹ̀wò pàtàkì oṣù Rajab.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ sí ètò yín, ètò wa Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbéyẹ̀wò pàtàkì oṣù Rajab táwọn Naibul Imam wa ní Ìṣọ̀yìn Muslim Community, Ìṣọ̀yìn Ìjẹ̀bú, àwọn imam wa Abdulwasiu Kasali, tí wọ́n ti ń gbéyẹ̀wò, tí wọ́n ń bá wa sọ̀rọ̀, tí wọ́n ń là wá lọ́yẹ̀ lórí àwọn iṣẹ́ olóore tó ń bẹ nínú Rajab.
Wọ́n ti ń sọ fún wa pé àwọn iṣẹ́ yìí á ti máa bẹ̀rẹ̀ láti inú Rajab, á mọ́ wa lára dé inú Shaban, Ramadan ó máa wá rọ̀ wá lọ́rùn. Imam, ti ṣàlàyé àwọn iṣẹ́ àwọn nínú àwọn oṣù mẹ́rin yìí tí Ọlọ́run pè ní oṣù àbọ̀wọ̀. Rajab nìkan la dárúkọ torí pé òun la wà nínú ẹ̀. Àwọn mẹ́ta tó kù ńkọ́? Naam.
Bẹ́ẹ̀ni, àwọn mẹ́ta tó kù nínú àwọn oṣù àbọ̀wọ̀ ojú ọ̀run yẹn, Ọlọ́run bá tò wọ́n léra wọn.
Allahu Akbar.
Òun náà ni oṣù òun dá dúró tiẹ̀ ni.
Rajab nìkan ló dá dúró.
Òun náà ni oṣù ẹlẹ́ẹ̀kọkànlá tá a mọ̀ sí Zulqadda àti Zulhijja oṣù ẹlẹ́ẹ̀kejìlá àti Muharram eléyìí tó jẹ́ oṣù alákọ̀ọ́kọ́.
Zulqa'dah. Oṣù alákọ̀ọ́kọ́.
So Shaban wá dúró gẹ́gẹ́ bí oṣù ẹlẹ́ẹ̀keje gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àwọn àfà wọ́n ní àwọn mẹ́rin Ọlọ́run bá pè ní àwọn oṣù àbọ̀wọ̀ yẹn. Ó dẹ̀ pè wọ́n lóṣù àbọ̀wọ̀ torí pé Ọlọ́run bá ò fẹ́ kí jàgídíjàgan, à ń para ẹni, à ń dà lóru, à ń tẹ̀jẹ̀.
À ń tẹ̀jẹ̀ sílẹ̀.
Ọlọ́run bá fẹ́ ká bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ò fẹ́ kó ṣẹlẹ̀ nínú àwọn oṣù míì, Ọlọ́run tó wá ṣe ní èèwọ̀.
Nínú oṣù mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
So nínú ojúṣe mi àtẹ̀yin, òun náà ní ká wá wò, ṣé nǹkan tọ́lọ́run fẹ́ fún ayé, ṣé òun ló ń ṣẹlẹ̀?
Ṣé òun là ń gbé ṣe?
Ṣé òun ló ń ṣẹlẹ̀ láyé báyìí? Ṣé àwọn èèyàn tí ẹ̀ dá oṣù yìí mọ̀? Tó bá dá a mọ̀, ṣé wọ́n ti ẹ̀ bu ọ̀wọ̀ tọ́lọ́run bù fóṣù yìí? Ṣé wọ́n bu ọ̀wọ̀ yẹn fún? Ẹ̀rí. So eléyìí náà nìkan tó à ń gbé nípa, à ń jí ní gbowó àti gbogbo àwọn ìwà jákujàku tí máa kó àwọn èèyàn sí ìdààmú.
À ń gbé nípa, à ń jíyàn gbé, à ń jínigbé.
So eléyìí náà ni inú àwọn nǹkan tá a gbọ́dọ̀ mójútó nínú oṣù yìí. Bákan náà oṣù yìí, oṣù tó yẹ pé a máa ń láníyàn dáadáa ni. Torí gbogbo iṣẹ́ tí Mùsùlùmí bá máa ṣe, Ànábì jẹ́ ká mọ̀ pé ó bẹ̀rẹ̀ láti ló bẹ̀rẹ̀ láti ibi àníyàn.
Sallallahu alaihi wasallam. Àníyàn, ká tún àníyàn wa ṣe.
Innamal a'malu binniyat. So èèyàn gbọ́dọ̀ tún àníyàn ẹ̀ ṣe ní gbogbo àlámọ̀rí pátá. Àlámọ̀rí àwa àtọlọ́hun, àlámọ̀rí àwa àtẹbí, àlámọ̀rí wa àti àwọn tá a jọ ń gbé, tá a jọ ń ṣiṣẹ́, àlámọ̀rí àwa àti àwọn tó ṣe pé wọ́n ti ẹ̀ jìnnà sí wa. So ká wo gbogbo àwọn tí Ọlọ́run ní kí a jọ kọ́ra wa, kí làlámọ̀rí tó wà láàárín àwa àti wọn, ká tàníyàn wa ṣe lórí ẹ̀. Ní pàápàá jùlọ àlámọ̀rí tó da àwa àtọlọ́hun pọ̀. Torí pé táàárín èèyàn àtọlọ́hun tó bá ti dán mọ́rán, àárín òun àti àwọn ẹ̀dá tó kù á padà dán mọ́rán.
Máa dán.
Ṣùgbọ́n ẹni bá ti ń kọlu ọgbà Ọlọ́run, tó ń wò ó pé Ọlọ́run ọba ò rorò, tó ń tẹ̀lé ìfẹ́ inú, tí ò ṣàfọ̀mọ́ àníyàn ẹ̀ pẹ̀lú Ọlọ́run, kó dẹ̀ gbìyànjú bọ́lọ́run ṣe fún ní kápá mọ́ kó fi tẹ̀lé tọlọ́run, á padà jàǹbá àwọn èèyàn.
Allahu Akbar.
So ká mójútó àárín yẹn, ó ṣe pàtàkì. Lẹ́yìn ìgbà táníyàn wa bá wá da, òun náà ní pé gbogbo ẹni táwa àti wọn tọ́lọ́run bá wá jọ ní kí á jọ ní kọ́nú kọ́họ bó tilẹ̀ ń kó kéré mọ́, a gbọ́dọ̀ yanjú ẹ̀ láti inú oṣù yìí lọ. Ẹlòmíì ń bá nínú ẹbí jà, ẹlòmíì ń bá nínú ọ̀rẹ́ jà, ẹlòmíì ń bá nínú ìjọ jà. Ó ní ọ̀nà tá a fi ń jọ ń gbà ní aáwọ̀ kan tàbí ìmíì láàárín ara wa. Kò yẹ ká gbélé wọnú oṣù Ramadan.
Allahu Akbar.
So ká settle all disputes. Kódà tí ẹni tá a jọ láwọ̀ tóun ò bá ṣe tán
Láti jọwọ́lẹ̀.
láti jọwọ́ lẹ̀, káwa jẹ́ kó tán látọ̀dọ̀ tiwa wá, ká sálámọ̀ sí i. Tí ò bá ń ṣe Mùsùlùmí, ká kí i, lágbájá mo kí ẹ o, kálá àkejọ ń kíra tẹ́lẹ̀.
Allahu Akbar.
Pé láti inú ẹ̀mí tèmi mo ti yááfì. Kò sì sẹ́ni tí yóò wò yóò wò yóò wò yí àwọn nǹkan tó yíká tí ò ní ṣubú sí irú nǹkan bẹ́ẹ̀. Ìbéèrè wa ni pé ṣé àwa náà a fẹ́ kọ́lọ́hun yááfì wa ni? Níbi táwa náà ti ṣe kí ni?
Àti ṣubú níwájú Ọlọ́run.
Ta ti ń kọlu Ọlọ́run. Tí a bá ti fẹ́ kọ́lọ́hun yááfì wa, ẹ jẹ́ ká yááfì. Ilé ayé yìí náà ni gbogbo ẹ̀ mọ̀. Ó máa tọ́njọ́ kan, á dáadáa ilé ayé á tọ́njọ́ kan. Ó ṣẹ̀mí mi ò ní foríjì, á tọ́njọ́ kan.
Allahu Akbar.
Tóun ò bá tán, ìwọ náà ó tán. Ẹ̀yin méjèèjì ó padà tọ́njọ́ kan. Nǹkan tó ń dá wọlé láàárín yóò padà tán tó bá jówó ni. Ṣé ó lu ẹ́ jìbìtì ni? Owó yẹn náà yóò padà ná tán.
Allahu Akbar.
Ìwọ torí tọlọ́hun yááfì ẹ̀. Yááfì ẹ̀ torí tọlọ́hun.
Ọ̀rọ̀ ńlá.
Nǹkan tó le nínú nǹkan tó le jù fẹ́ dà àti ṣe nìyẹn.
Allah.
Láti lè yááfì ara wọn. Ká má ṣe wá sọ ọkọ àti ìyàwó. Ká má ṣe wá sọ bàbá àtọmọ. Tọ́lọ́hun fi okùn ìbí tó fi so yín pọ̀.
Ẹ̀gbọ́n àtàbúrò.
Ẹ̀gbọ́n àtàbúrò tọ́dẹ̀ bára wọn jà títí títí tọ́dẹ̀ ní ó dà àlìkìyámọ̀.
Àtàyà làlìkìyámọ̀.
Àlìkìyámọ̀ ni ó ti parí. Ìwọ mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ lálìkìyámọ̀ yẹn.
Ah.
Ó fẹ́ dúró.
O fẹ́ dúró kálíkì àmọ́ yẹn dé.
Ah, Allah.
Kọ́lọ̀ ń wá dé kó wá sọ pé ẹni tó sọ pé ó dàlìkì àmọ́ yẹn, wọ́n lọ́wọ́ bá ti foríjì. Torí pé òun ti lọ túbá lẹ́yìn. Wọ́n sì dúró lórí wípé ọ̀rọ̀ yẹn ò ní parí o. Kódà ẹlòmíì àwọn òbí wọn ti wá ní tòbí òun bá sọ̀kalẹ̀ wá, tó bá jíǹde kó wá sáyé, ọ̀rọ̀ yẹn ò ní parí.
Òun ò ní foríjì.
Eléyìí ń ṣèṣe sí Mùsùlùmí.
Naam.
A mọ̀ wípé nínú nǹkan tí máa dùn èèyàn, òun náà ni kán ṣàbòsí èèyàn. Kán ṣàbòsí èèyàn. Ì máa dùn yàn gan dénú egungun, dénú ọkàn. Ṣùgbọ́n torí t'Ọlọ́run, nínú oṣù yìí náà ni a máa ń bọ́ Ọlọ́run bá nípinnu tá a máa ń yááfì. Ká yááfì nínú ẹ̀mí. Tá bá ti rí ìyááfì tinú ẹ̀mí ṣe, Ọlọ́run padà ṣe tara, yóò padà ṣe ní rọrùn fún wa. Ọ̀rẹ́ méjì tí ń bá ara wọn jà, ẹ foṣù, ẹ fi yááfì ẹ. Ẹ fi yááfì ara yín. Torí pé tá a bá yááfì ara wa, a tún ní ṣẹra wa. A tún ṣẹra wa. Ọ̀gá méjì, ọ̀gá àtọmọṣẹ́, àáfà àtọmọ kéwú, olùkọ́ àtakẹ́kọ̀ọ́.
Allahu Akbar.
So pọ̀ láwọn ọ̀nà tá à ń gbà ṣe kí ni tá a gbà ṣẹra wa. Ẹ jẹ́ ká lo oore t'Ọlọ́run ṣe fún wa nínú oṣù Rọ́jàbù yìí. Ẹ jẹ́ ká fi ṣe kí ni, ẹ jẹ́ ká fi yááfì ara wa. Táníyàn wa bá da, tá a yááfì ara wa, tá a ṣàmójúkúrò fúnra wa, Ọlọ́run padà ṣiṣẹ́ rí nírọ̀rùn fún wa. Torí pé òun náà ní í ṣe nírọ̀rùn, Ọlọ́run ní í ṣiṣẹ́ rí yẹn nírọ̀rùn, kì í ṣagbára ẹ̀dá. Ṣùgbọ́n tẹ́mi bá da sí Ọlọ́run, tó dá sí àwọn tí Ọlọ́run bá jọ ní kí a jọ máa lo ilé ayé yìí, iṣẹ́ rẹ̀ á padà rọrùn fún wa.
Ọlọ́run. Rọrùn.
Iṣẹ́ rẹ̀ èdè lọ́lọ́run bá máa wò mọ́ wa lára, tí ó fi di pé yóò padà san wá ní ẹ̀san tó fẹ́ san wá ní àlìkìyámọ̀. Ní àánú ó fi padà lé wa bá. Àánú Ọlọ́run ní ká kó fi wà àlìjánnà. Ṣùgbọ́n yóò ní nǹkan téèyàn ó ṣe tí àánú yẹn máa fi lé e bá. So ẹ jẹ́ ká mójútó àárín yẹn. So àwọn ẹ̀kọ́ pọ̀ nínú oṣù Rọ́jàb. Ìwọ̀nba tá a bára wa sọ yìí náà, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Torí pé ká gbọ́ wáàsí kò dàbí ká lo wáàsí.
Lò ó.
Tá bá wá rọ́jú tá à ń gbọ́ wáàsí, ká gbìyànjú ká máa rọ́jú lo wáàsí yẹn. Bó ti ń bá wa tá à ń sọ wí, bẹ́ẹ̀ náà ló ń bá ẹ̀yin olùgbọ́ tẹ̀ ń gbọ́ wa ń bá wa wí. Ọlọ́run kó má ṣe wá ní ẹni tí ń wí tóun ò lè tẹ̀lé. Ọlọ́run kó má sì ṣẹ̀yìn náà ní ẹni tí ń gbọ́ tóun náà ṣetán àti tẹ̀lé. Àbí Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa.
Àmín. Ọlọ́run á kọ́lọ́run túbọ̀ ṣe ní ìrọ̀rùn fún wa. Ustaz, ká tó kásẹ̀ ńlẹ̀, a ní ìṣẹ́jú rébété lórí ọ̀rọ̀ sọ́dákọ̀ ṣíṣe. Torí pé àwọn èèyàn wa wọ́n máa ń ṣe sọ́dákọ̀ gan nínú àwẹ̀. Gbogbo á ti méso ẹ̀ dání tó fẹ́ fi ṣínu, wà á tún rí ẹni tó máa tún fún ẹ léso tó máa ní pé gbà torí t'Ọlọ́run, tún gba eléyìí, tún gba tọ̀ún. Àwọn èèyàn wa ń ná owó yẹn nínú Ramadan. Ìmọ̀ràn wo lẹ máa gba àwọn Mùsùlùmí àti àwọn náwó náwó pé ìnáwó kò ń ṣe nínú Ramadan nìkan. Ìnáwó sójú ọ̀nà Ọlọ́run kò ń ṣe nínú Ramadan nìkan. And kò ń ṣe pé ká ṣẹ̀ṣẹ̀ gbóúnjẹ lẹ̀ àbí ká méso lẹ̀, òun náà ní ìnáwó nínú Islam. Ká rán ọmọ lọ ilé ìwé, ìnáwó ni.
Lára ìnáwó ẹ̀sìn ni.
Ká rán àdúgbò lọ́wọ́, ìnáwó ni àti àwọn ìnáwó. Àwọn ìnáwó la lè gba ìmọ̀ràn ta lè fún àwọn èèyàn wa.
Àkọ́kọ́ ni pé kò sí Mùsùlùmí kan tí Ọlọ́run ọba ò ní kó ṣe sọ́dákọ̀.
Allahu Akbar.
Zaka ni ó jẹ́ pé àwọn tí tówó wọn bá wọ ní sọ́ọ̀bù, gbogbo wa pátá la bùkátà sí sọ́dákọ̀.
Àwọn tí ó lówó lọ́wọ́ rẹpẹtẹ.
Sọ́dákọ̀ dìdẹ̀ ní nínú nǹkan tí máa fi ìgbàgbọ́ wa nínú Ọlọ́run àtẹ̀sán Ọlọ́run tí máa fi rinlẹ̀ ni.
Wọ́n fi rinlẹ̀.
So ìyẹn ló fà á tó fi jẹ́ pé àgbọ́yé àkọ́kọ́ ni kí gbogbo wa kọ́kọ́ gbà yìí pé sọ́dákọ̀ ṣíṣe o, ọrùn gbogbo wa ló wà. Ìyẹn ni yóò fi rọrùn. So bọ́lọ́run bá ṣe wá fún wa ní ọrọ̀ mọ́ dárájà oníkálukú ni yóò fi wá ṣe. Ìwọ tó yẹ pé oní tírílíọ̀nù ni ẹ́, ó ti ní bó ti ṣe tiẹ̀ bẹ́ẹ̀ wálẹ̀ tó fi dé ẹni tó yẹ pé 100 náírà ni.
Allahu Akbar.
Nínú 1,000 tó fún ẹ yẹn, ìwọ náà yọ ₦100 ńbẹ̀ tún fún ẹni tí ò ní. Nínú ẹni tó fún ₦100 yẹn náà, òun náà ra pure water mẹ́ta nínú ₦100 kó náà tún fún ẹni tí ò ní lẹ́yọ̀ kan. Ká kọ́ gbé spirit yẹn wọ̀nà pé gbogbo wa náà ni àbùkátà sí ká ṣe sọ́dákọ̀ yẹn, ká má wá limit sọ́dákọ̀ sínú oṣù Ramadan nìkan. So ìyẹn náà gba yí pé gbogbo àwa tá à ń ṣe sọ́dákọ̀, a need àti ní plan across the year, across yíká ọdún àti yíká gbogbo ẹ̀ka pátá tá a fẹ́ fi ṣe sọ́dákọ̀ yẹn.
Kó má jẹ́ ojú kan.
Kó má jẹ́ ojú kan. Ẹlòmínú Ramadan á sponsor program, iṣẹ́ rere tó dáa ni. Ṣùgbọ́n kò ní nǹkan tó ní ká má tún sponsor ẹ̀ lẹ́yìn Ramadan.
Allahu Akbar.
So lẹ́yìn ìgbà tó ti ń sponsor program, kí ni sọ́dákọ̀ mi tó tún lè ṣe? Àwọn ọmọ aláìní, èèyàn lè so oúnjẹ fáwọn iná. Sọ́dákọ̀ tó Ọlọ́run bá tó pọ́n léjù gan tó lòdà òun náà ni pé àwọn tí máa ń fáwọn èèyàn lóúnjẹ, tí máa ń fáwọn èèyàn lóúnjẹ, torí pé wọ́n ní tó ń jẹ bá kúrò nù ìṣẹ́, ìṣẹ́ kù rébété.
Miskin.
Ẹlòmíì oúnjẹ wà ní sàkání ẹ̀ tẹ́ pé wọ́n á jẹ àtúbàjẹ́, ìtọ́sí á bàjẹ́, ìtú wọn fi sínú store á bàjẹ́.
Tó bá bu mọ́lé tán, àwọn arú ta.
yóò bu wọ́n ṣẹ̀ wá dà ta, Wọ́n ṣẹ̀ wá ro ta. Islam ò fi lè kọ́ wa. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ kéèyàn lè rí ṣe, òun náà ni kéèyàn ní schedule fún. Tí Ọlọ́run bá ti fi wá sípò wípé iṣẹ́ wa tight, a lè ṣe, à ń gbà yàn nítorí ẹ̀, a ní PA nítorí ẹ̀, go and plan my, lọ bá mi ṣe ètò báwo ni màá ṣe pín nǹkan yíká ọdún àwọn tí màá fún. Torí pé Ọlọ́run jẹ́ ká mọ̀ yìí pé bá a bá ṣe ń fún àwọn èèyàn ní nǹkan sí lọ́lọ́run ṣe máa fún wa ní ìlọ́po ìdápadà ẹ̀. Ẹni tí ò wá ná ó ní ìtòhun tọ́lọ́run ti fún òun, ó ti tán nìyẹn, ó ti tó nìyẹn.
Ó ní kọ́lọ́run dá dúró.
Ó ní kọ́lọ́run dá dúró.
Kọ́lọ́run má da Kó má da orí wa dúró, kó má da ọ̀rọ̀ ẹ̀, kó má da dúró lórí wa, kó jẹ́ kó lékún, kó tó wá ní ipa rẹ̀ lẹ́yìn.
Kọ́lọ́run kó má da orí wa dúró.
Kọ́lọ́run má ṣàìṣe rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìmáàmù wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀, tí wọ́n ti ń ṣàlàyé fún wa pàtàkì oṣù Rọ́jàb. Àbí Ọlọ́run kọ́lọ́run má ṣàì bá wa san wọ́n lẹ́san. Gbogbo ọ̀nà òun náà ni a ti gbọ́ yìí, ìgbáradì Ramadan láti oṣù Rọ́jàb náà ni a ti ń gbáradì. Àbí Ọlọ́run bá ẹ̀mí tó ń gbọ́ wa, àgbẹ̀ ẹ̀mí tó ń wò wá, àti àwa náà tí à ń sọ tí ẹ̀ ń rí, Ọlọ́run jọ̀ọ́ kàwá mọ́ wọn tí ó máa ṣe Ramadan. Má sọ pé ò ní ìdí wa o, Ọlọ́run bá má ṣàì kàwá mọ́ wọn. Kó máa jẹ́ ó jẹ́ ẹyọ kan tó máa kù nínú ìgbésí ayé wa. Kọ́lọ́run jẹ́ kó jẹ́ lára àwọn Ramadan tí a máa gbà, tí a máa fi dúpẹ́ fọlọ́run. Kọ́lọ́run má ṣàì jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. A máa fi eléyìí ṣe lọ pẹ̀lú ògo Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìmáàmù wa, kọ́lọ́run má ṣàbà san yín lẹ́san dáadáa. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún pàdé pẹ̀lú àkànṣe ètò tí ó tún máa mú ọgbọ́n wá, tí ó máa mú ìtẹ̀síwájú wá nínú ìgbésí ayé wa àti àwa àti gbogbo àwọn ará ilé wa. Àbí Ọlọ́run bá kọ́lọ́run má ṣe àìtẹ́wọ́gbà ilé lọ́wọ́ wa o, kó má sọ pé òun ràn wá ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا.